Àwa má ti rójú rere rẹ̀ o. Èdùmàrè ṣe wá lórí pàtàkì. Àdúrà táwọn ń gbà o.
Àdúrà táwọn gbà ó.
Bàbá ti mú wọlé àṣẹ o. Àwa má ti rẹ́ sí ayọ̀.
Àti rí sí ayọ̀.
Ó yá, mo ní kẹ́ wá bá mi yọ̀. Everybody shake, shake, shake your body.
Shake your body, body, oh yeah, shake your body, body. Shake your body,
Oh yeah, shake, shake, shake your body. Everybody now, shake, shake, shake your body. Shake, shake, shake your body. Àlọ́ tí mú wa gbàgbé gbogbo rẹ̀ o.
Ìbànújẹ́ ìgbà kan.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, àṣewẹ́rẹ́ níṣẹ́